Koiki Media bringing the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ìlú Ondo State lórí ọ̀gbájúgbajà arákùnrin Akérédolú, gómìnà Ondo State, lórí ohun tí a gbọ́ wípé bàbá yìí wọ́n jáde láyé ní èní. A dẹ̀ wà ní ọ̀dọ̀ ìyá wa kan ní Ondo State, Àkúrẹ́ la wà. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé a máa káàkiri ni láti mú ohun tó bá ń lọ ní ìlú wá fún etígbọ̀ ẹ̀yin aráalé. Ìyá wa, ẹ káàsán mà.
Ẹ káàsán sá o.
Ẹ jọ̀ọ́ mà, ìjẹ́ kàn tẹ̀lé fún wa ní orúkọ yín.
Orúkọ mi ni Akínpẹ̀lúmi Bọ́sẹ̀, gbogbo èèyàn mọ̀ sí Mummy Queen olóúnjẹ.
Ìyá wa, ìjẹ́ tẹ́ lè sọ pàtó ohun tó tẹ̀ ṣẹlẹ̀ ní ìlú Ondo State lẹ́ni tó mi Ondo State gidi, tó mi Ondo State gan gidigidi?
À ń gbọ́ rumors lóríṣiríṣi nípa ikú His Excellency Honourable Rotimi Akeredolu. Already ó ti pẹ́ tán ti ń carry rumors yẹn, but báyìí à ń gbọ́ pé wọ́n confirm ẹ̀ pé lóòótọ́ ni bàbá ò sí mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ló kú, ikú ẹ̀ dùn èmi o. Personally, mi ò ń ṣe ọmọ APC, ọmọ PDP ni mí, ṣùgbọ́n ikú ẹ̀ dùn mí gan-an torí kò sí awáyé má lọ o, ṣùgbọ́n ó ní bí ìhà tó máa ń kọ sí olúkúlùkù. Ikú ẹ̀ dùn mí gan-an tó ká mi lára, tó jẹ́ wípé gbogbo èèyàn máa ń gbàdúrà kí ọmọ ológo ilé wa kó má sọ dànù. Ó dùn mí gan-an lábẹ́ bó ṣe wù kó rí, ó dẹ̀ ṣe ni láàánú púpọ̀.
Ẹ ṣé gan ni, ìyá wa. Ìyá wa, ìjẹ́ tí ẹ lè sọ bí ọlọ́lá jùlọ gómìnà Akérédolú, ohun pàtàkì gan bí wọ́n tẹ̀ ṣe jẹ́ ní Ondo State àti ohun tí wọ́n tẹ̀ ti ṣe ní Ondo State?
Ah, already náà, èmi ò kì í ṣọmọ ẹgbẹ́ wọn, ṣùgbọ́n ó gbìyànjú. Arákùnrin Rotimi Akeredolu jẹ́ èèyàn kan tí ò kì í parọ́, táwọn èèyàn mọ̀ dáadáa. Ó dẹ̀ gbìyànjú níwọ̀nba bí Ọlọ́run ṣe fi rán. Kò séèyàn tó lè ṣe tó lè tẹ́ ayé lọ́rùn bó ṣe lábẹ́ bó ṣe wù kó rí, ṣùgbọ́n ó gbìyànjú tiẹ̀, but àánú ẹ̀ ṣe mí gidigidi.
Ó dáa, ìyá wa, ẹ jọ̀ọ́, kí tẹ̀lé ohun tí ẹ lè sọ fún àwọn ẹbí olóògbé tí ó jáde láyé lẹ́yìn?
Ah, ẹni tó ti kú ó ti lọ, ṣùgbọ́n gbogbo àwọn tó bá wà ní agbègbè ẹ̀, kọlọ́run kó tù wọ́n nínú, kọlọ́run kó dẹ ilẹ̀ fún arákùnrin Akérèdọ́lù. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ti kú o, kọlọ́run alààyè kó dẹlẹ̀ fún, kọlọ́run kó dárí gbogbo àìṣedéédé ẹ̀ jìn, kọlọ́run kó ya ìrìn àjò ẹ̀ sí mímọ́. Kan tí mo ní láti sọ nípa ẹ̀ nìyẹn.
Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, ẹ fún wa lórúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi Akínpẹ̀lúmi Bọ́sẹ̀, Mummy Queen olóúnjẹ.
Ẹ ṣé gan ni. Koiki Media bringing the world closer to your doorstep.